Ẹ kú dédé àkókò yìí. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo kí gbogbo apá kú àṣepọ̀ ọdún. Ọdún sì wà níta o. Ní lọ́jọ́ 4 oṣù kínní ọdún 2025. Ọdún ń bẹ níta, ọdún wà níta, ọdún kù níta. Pápápá ni mo fẹ́ ṣe léyìí lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Òun náà ni àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ tiẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti Canada, àwọn náà ni wọ́n fi media release sọwọ́ síta. So wọ́n fi sọwọ́ sí mi, wọ́n ní àwọn fẹ́ ká bá wọn gbé jáde. Ẹgbẹ́ ọ̀hún tí àdírẹ́sì wọn wà ní 611 Frederick Road, Suite 101, Catonsville, MD 21228. Email oriyomiuslink@gmail.com. Media release: Stampede at Ibadan Fun Fair, provided by Oriyomi Hamzat family in the US, in the United States of America and Canada. January, Canada chapter, January 4, 2025, 9 a.m., Baltimore, USA. The Oriyomi Hamzat family, United States of America and Canada chapter, commiserate with the families of the victims in the stampede that occurred in December 18, 2024, before the Ibadan Fun Fair scheduled to hold at the Bashorun District Islamic High School. This is a significant loss for us. We pray that God, in His infinite mercies, will grant the departed soul eternal rest. May God give their families the fortitude to bear these irreparable losses. And we wish those that were admitted into the hospital a speedy recovery. We wish to express our gratitude to the general public for your love and prayers for Alhaji Oriyomi Hamzat, which was displayed during a recent peaceful demonstration conducted at Ibadan for the release of Alhaji Oriyomi Hamzat and others in custody. Oriyomi Hamzat USA and Canada Farm have been monitoring the development regarding the unfortunate incident. We want the authority to know that we understand the need to conduct due diligence in an incident of this magnitude. However, we hereby plead with the concerned authority to please embrace the principle of fair justice in the case involving Alhaji Oriyomi Hamzat, Prophetess Shilekunola Naomi and Mr. Fasasi Abdullahi while a thorough investigation is being conducted. We, as a chapter of Oriyomi Hamzat Farm, believe that he meant well and that incident was not intentional. He is an advocate for the children and the less privileged in our society. We implore all Oriyomi Hamzat Farm globally to maintain resolute and steadfast. Oriyomi USA and Canada Farm. So àtẹ̀jáde tí wọ́n fi sọwọ́ síta fún oníròyìn lélẹ́yìí, àwọn náà ni wọ́n fi sọwọ́ sí mi náà pé táwọn fi síta fún oníròyìn lélẹ́yìí, ká jọ ká bá wọn gbé jáde. Mo dẹ̀ nígbàgbọ́ wípé mo ti jẹ́ iṣẹ́ tí wọ́n rán mi, and mo láǹfààní láti sọ wípé inú mi dùn pẹ̀lú wọn Ìdí ni pé ẹni tó sojú ọ̀dà bí ẹni tó sẹ́yìn. So this is real family tí máa ń wà láàrin fans àti supporters, because àwọn fans, wọ́n lè fà lọ at any time. Supporters, wọ́n lè pa àwọn support mọ́. Ẹbí nìkan ni máa ń dúró ti ni títí láéláé gbọ̀ngbọ̀n. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ẹ̀ ní yọkú, ẹ̀ ní pẹ̀dé. Ọlọ́run yóò tu gbogbo wa nínú, yóò sì jẹ́ kí ọ̀rọ̀ tá à ń sọ nípa rẹ̀ kó yọrí sí dáadáa bá a ṣe nígbàgbọ́. Ìdí ni pé kò jí òmù kò lè pọ́ ló ń ṣe lọ ohun. And again, ẹni tí ọ̀jẹ̀ gbì kì í kú gbì. Oríyọmí Hamzat, Madam Sílẹ̀kùnọlá Naomi, àwọn méjèèjì olùfẹ́ ọmọdé ni wọ́n, olùfẹ́ àlàáfíà sì ni wọ́n. Ẹ jẹ́ àgbà wípé amúwọ́ Ọlọ́run ní nǹkan tó ṣẹlẹ̀, àti pàápàá Ọlọ́run nínú àánú ẹ̀ yóò yanjú ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Tí Mr. Abdullahi Fasasi, ó ní èmi ò bá sọ wípé kò tiẹ̀ sí nǹkan tí ọkàn principal iléèwé yìí, kò sí nǹkan kan tó kan principal yìí lọ́wọ́ tó gbó lẹ́sẹ̀ as far as I'm concerned, because òun kọ́ ni organizer, kò ní capacity láti ṣe nǹkan kan beyond nǹkan tí wọ́n fẹ́ ṣe. So having said that, mo nígbàgbọ́ wípé all of them will gain freedom very very soon. A lè ṣíwájú ìjọba, a lè gbẹ́nu ìjọba sọ̀rọ̀, ṣùgbọ́n a nígbàgbọ́ wípé lẹ́yìn thorough investigation, tíjọba bá ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ní àwọn organizers nínú, because program yìí ò tí ì bẹ̀rẹ̀, mo mọ̀ pé ìjọba will do the needful naturally. Bó ṣe yẹ kí ìjọba ó ṣe lákọ̀ọ́kọ́, òun náà ni wọ́n ṣe yìí. So ẹ jẹ́ kí gbogbo fọkànbalẹ̀, ẹ jẹ́ á nírètí ayọ̀. So ẹgbẹ́ Oríyọmí Hamzat lórílẹ̀‐èdè àbí family Oríyọmí Hamzat lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti ní Canada, mo kí n pẹ̀kú ọmọ ṣe. Àánú Ọlọ́run ní fi sílẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ tèmi, àjáwò àrò ní mi. Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni yóò fi baba ńlá baba ọlọ́rọ̀ ṣe? Mo kí Oríyọmí Hamzat níbi tó wà pé ìgbẹ́kẹ̀lé tó ti nínú Ọlọ́run náà ni kò ní. Láìpẹ́ láì jìnnà, tó bá dójú sísun fùrọ́là. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Bóyá ẹ fẹ́ gbọ́ press release yẹn lẹ́ẹ̀kan sí i, àbí press media release ni wọ́n pè é látọ̀dọ̀ Oríyọmí Hamzat USA and Canada Farm. Ẹ jẹ́ á gbọ́ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní stampede at Ibadan Fun Fair provided by Oriyomi Hamzat Farm in the United States of America and Canada chapter, January 4, 2025, 9 a.m. EST, Baltimore, USA. The Oriyomi Hamzat Farm United States of America and Canada chapter commiserate with the families of the victims in the stampede that occurred on December 18, 2024, before the Ibadan Fun Fair scheduled to hold at the Bashorun District Islamic High School. This is a significant loss for us. We pray that God, in His infinite mercies, will grant the deceased departed souls eternal rest. May God give their families the fortitude to bear these irreparable losses, and we wish those that were admitted into the hospital a speedy recovery. We wish to express our gratitude to the general public for your love and prayers for Alhaji Oriyomi Hamzat, which was displayed during the recent peaceful demonstration conducted at Ibadan for the release of Alhaji Oriyomi Hamzat and others in custody. Oriyomi Hamzat USA and Canada Farm have been monitoring the development regarding the unfortunate incident. We want the authority to know that we understand the need to conduct due diligence in an incident of this magnitude. However, we hereby plead With the concerned authority to please embrace the principle of fair justice in the case involving Alhaji Oriyomi Hamzat, Prophetess Shilekunola Naomi, and Mr. Fasasi Abdullahi. While a thorough investigation is being conducted, we as a chapter of Oriyomi Hamzat Fan believe that he meant well and that incident was not intentional. He is an advocate for the children and the less privileged in our society. We implore all Oriyomi Hamzat fan globally to remain resolute and steadfast. Oriyomi USA and Canada fan. Lẹ́ẹ̀kan sí, bàbá ní nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 8519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.